Àwọn bàbá wa Sheikh Abdulkadir onílé márùn Abdulkadir, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
Àmín ya Rabbi.
A wá sọ́dọ̀ wọn pẹ̀lú àwọn ìbéèrè kọ̀ọ̀kan nípa Mọ̀lánà Sheikh Muhammad Habibullahi Adam Abdullahi Al-Ilory.
Adamallahu ayatahu.
Àlékún àlàáfíà ara, Ọlọ́run bá wa ṣe fún bàbá. Bàbá, ìbéèrè kan ló gbé wa wá sọ́dọ̀ yín nípa Mọ̀lánà Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilory.
Naam. Adamallahu ayatahu.
Tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ò mọ bàbá pẹ̀lú Sheikh Adam tí wọ́n ń sọ. Àwa rí i pé làákàyè tiwa yóò tí ì gbé, àfi ká wá sọ́dọ̀ ẹ̀yin àgbàlagbà. Ìbéèrè méjì náà ni bàbá. Ìbéèrè alákọ̀ọ́kọ́, ẹ bá wa tírìtì yẹn ká tó lọ síbi ìbéèrè ẹlẹ́ẹ̀kejì.
Naam.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé ǹjẹ́ bàbá wa Sheikh Adam Abdullahi Al-Alori, Ọlọ́run bá wa kẹ́ bàbá, ǹjẹ́ wọ́n fẹ́ràn bàbá wa Mudirul Markaz, bàbá wa Sheikh Muhammadu Habibullahi Adam Abdullahi Al-Ilory, tí bàbá fi wọ́n rólé?
Radwanullahi alayhi. Naam.
Ìjẹ́ ó ní àwọn ọ̀nà kan tí bàbá fi fẹ́ràn wọn, àbí ní pàtó ṣé bàbá fẹ́ràn Mọ̀lánà Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory? Ìbéèrè tá a nídìí náà nù bàbá. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ sà. Bismillah.
Bismillah. Alhamdulillah. ذي الحجة البالغة والكلم النافصة، والصلاة والسلام على أشرف الأنبياء سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين، وأشهد أن لا إله إلا الله وأن محمد عبده ورسوله، أرسله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا. شهادة قاطعة شموسها بازغة. اللهم صل وبارك على عبدك ورسولك سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين.
Sallallahu alayhi wa Àmín.
Ní orúkọ Ọlọ́run ọba ìlékè ọlá, mo ń ṣe ìkẹ́sẹ̀gẹ̀ fásiwájú wa, ọ̀gá wa, Anabi wa Muhammad, tó pé òun náà ló níyì jù nínú gbogbo òjíṣẹ́.
Sallallahu
Mo wá ń jẹ́rìí pé Ọlọ́run ọ̀kan ṣoṣo ni. Mo ń jẹ́rìí pé Anabi wa Muhammad òjíṣẹ́ rẹ̀ ní, ẹrú rẹ̀ ni. Tó Anabi wa Muhammad yìí amara bil ma'ruf, ó pàṣẹ dáadáa, wa naha anil munkar, ó sì tún kọ̀ fún wa níbi tí ó dáa. Ọlọ́run o, bá mi sì kẹ́sì gẹ̀fà Anabi wa Muhammad.
Sallallahu
Ìkẹ́ náà má di òpin lórí àti òdérí àwọn ará ilé ẹ̀, di ó dérí àwọn asahab, di ó dérí gbogbo àwọn àfa táwọn náà bá rìn lórí agbani tá Anabi wa Muhammad rìn, má sẹ́nìkan kù láìkẹ́ nu wọn. Tọ́ mo kí mufti ti àfa wa Asadul Waizin, àfa wa Jackman, mo kí yín, mo sì kí àfa ẹ̀sìn fi mí hàn. Ọlọ́wọ́n jẹ́ kí a rí yín pẹ́.
Àmín.
Ìbéèrè tí ẹ béèrè, gẹ́gẹ́ bí Olúwa ṣe fi yé wa mọ́ bá a ṣe mọ́ a sọ tá a sì ní ṣàbòsí, tó jẹ́ pé Ọlọ́run ti ṣẹ́bi lé gbogbo ẹni tí máa ń jókòó rọ̀ pé lànàtullahi alal kadhibin. Ìyẹn gbọ́dọ̀ bẹ̀rù ẹ̀, ìyẹn dẹ̀ gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Bákan náà, ìwọ tó bá tún mọ̀ òdodo tó ń fi pamọ́, àbáwọn bí ọ nímọ̀ kan tó o sì mọ̀ tó o wá sọ, in katamta al-uluma unsita hatta la tura ghayra jahilin wa balidin. Tó bá nímọ̀ kan tí a bí ọ nímọ̀ kan tó wọn fi mọ̀ yẹn pamọ́, wọn gbọ́ lágbé ẹ̀, òun ọ̀padà ní rí ọ sẹ́nì kankan mọ́, wọn ò rí ọ sí jahil wa balidi, aláìmọ̀kan àtòmùgọ̀. Thumma ulijimta fil qiyamati naran, tó bá dijọ́ gbé ndẹ̀kẹ́ àmọ́ wọn àwọ̀ná, watalahabta fil azabi shadidi, iyasu billah, wọ́n mọ̀ wá jó fèrèfèrè níbi ìyà nípa ní tí wọ́n bá bí ọ tó bá mọ̀, ọ gbọ́dọ̀ fi pamọ́.
Gbọ́dọ̀ ṣe jù.
Ìkórìíra ò gbọ́dọ̀ gbé ọ débi kó fi ń tọ́ ọmọ pamọ́. Ìkórìíra ò gbọ́dọ̀ kó ọ débi ní téèyàn bá ní kó lóòní sọ tí wọ́n bá bí ọ. Ọ̀rọ̀ pọ̀ púpọ̀. Àfàwà ntí sọ̀rọ̀sọ̀rọ̀ ti sọ̀rọ̀ nígbà tó ń sọ̀rọ̀ Sheikh Adam, nígbà tó anabi Muhammad bẹ láyé, challenges yìí náà anabi náà fèsì ẹ̀.
Sallallahu alayhi wa
Kò sẹ́ni tí ó kọ́dọ̀ Ọlọ́run, wọ́n ń bu, wọ́n ń sọ̀rọ̀ tí ọ̀dà sí. Làáfàá kan fi ní wàlọ́ọ̀hì wàlọ́ọ̀hì láwùsọ habal insanu jìbìrìlà, tó bá bá jìbìrìlù sọ̀rẹ́ tó gbé lẹ́lẹ́tẹ̀ gbé tẹ́ ń gbé òkè tẹ́nìkan kan rí ọ, lábúdàlẹ̀ náàsì min kọ́lá wa min kíìlà, wọ́n wù sí ọ, wọ́n yìn ọ, wọ́n sì bú ọ. Torí kíni? Kọ́dí kíìlà fi lọ́ọ̀hì, wọ́n ti sọ sí Ọlọ́run àkíwálùn múnà wàátùn, ọ̀rọ̀ oríṣiríṣi yúdìrà isa àrùtùlá kùránù tẹ̀rẹ̀tìlà. Tó o bá ń ka kùránù wọn náà máa rí àwọn ọ̀rọ̀ wọn. Kí ni wọ́n wí? Kọ́ọ̀lù bí análáwo ebínà wọn sọ àhíbàtàn, wọn lọ́lọ́ ń bímọ, wọn lọ́lọ́ rẹ̀ ń bí fẹ́ndì àmàláìkà ni. Sukhran wa kizban, nírọ́ àtàdápa tí wọ́n sọ sọ́lọ́hún. Adhihi maqalatuhum fillahi khaliqina, ọ̀rọ̀ tí wọ́n sọ sọ́lọ́hún ni. Fàkẹ́fà fi nasi isma kila màkìlà, bó wà ní tiwọ́ èèyàn gbà tí a bá sọ nǹkan kan sí ọ, Ọlọ́run ni wọ́n bú anabi Muhammad. Wa ma ahadun min alisuni nasi salima walau annahu dhaka nabiyyul mutahharu. Kò sẹ́nìkan tó ma níbi àwọn èèyàn, kọ́dà anabi tá a fọ̀ mọ́ wọn sọ̀rọ̀ sí. Ìsàn èèyàn gbọ́dọ̀ ṣe mà níbi táwọn ọ̀tá, àwọn oníkèéta, àwọn oníbínú, àwọn kan ń bẹ tó yẹ pé wọn èé fẹ́ oore, wọn ò sì ní jẹ́wọ́ oore.
Wọ́n fẹ́ orí.
Ee, wọn ò sì ní jẹ́wọ́ oore. Wọ́n pọ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Sheikh Adam, tẹ́ ń sọ̀rọ̀ náà ọmọ kí wọn ọ wá ní wákà min akabatin wákà min su'ubatin wákà min arkalatin yẹ̀dọ́ wá fi tọ̀ríkì al-ada. Bó wa ni tọ́mọ rẹ̀ tí òfin ní barú ẹ̀ pàdé. Wákà min akabatin, mélòó mélòó ń tọ́ fìtínà, wákà min su'ubatin, mélòó mélòó dífì àwọn nǹkan tó lé, wákà min arkalatin, mélòó mélòó ń tà gbé dínà tí dínà fún ni, yẹ̀dá wa fi tọ̀ríkì al-ada, táwọn ọ̀tá ti gbé sójú ọ̀nà. Àmọ́ tòun ti bá àwọn ọ̀tá ti ṣe, walakinna Allah tabaraka wa ta'ala nasara abida, ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́, ó kó ìbá àwọn ọmọ ogun rẹ̀, ó wó gbogbo àwọn ọmọ ogun ọ̀tá. Ńgbà tí ṣé Ádámù lè rí yìí hùn, bóòlù ọmọ òsè ní bárú ẹ̀ pàdé, yọ pàdé lọ́dọ̀ ẹbí, yọ pàdé lọ́dọ̀ ọ̀rẹ́, yọ pàdé lọ́dọ̀ ọmọ kéwú, yọ pàdé lọ́dọ̀ ọ̀tá. Ọ̀tá ti ṣé Ádámù ó tún dọ̀tá rẹ̀.
Ọ̀tá bàbá dọ̀tọ̀.
Yọ dọ̀tá rẹ̀, ọ̀tá ìsìlámù yọ dọ̀tá rẹ̀. Ọ̀tá yẹn pọ̀, àmọ́ ńgbà tọ́lọ́run ti àwọn tó síwájú náà ti ní Ọlọ́run sì gbé wọn lékè. Ní wa inna jundana
lahumul ghalibun.
Wallahu ghalibun ala amrihi. Ọlọ́run ti sọ pé àfa mẹ́fìtá, Ọlọ́run ní gbogbo tó wọn bá ṣe kò ní yí wọn lọ́wọ́. Àwọn èèyàn wàá mọ̀ pé kò ní yí Ọlọ́run lọ́wọ́ lérè tí a máa ń sákì. Ọ̀tá wo ni àwọn èèyàn ò rí? Ẹ wà nábì wa Muhammad Tí ẹ la kà lọ́hùn, wọn lè kú Maka, wọn pè ní wèrè kò so.
sallallahu alayhi wa sallam.
Ńgbà tí a ń pè ànábì ní Majnun, ọ̀sán àwọn Kùránì pé wèrè ní. Àwọn fámìlì kan wá dìde ní Maka, ìpèsè bí wọ́n fi bú ànábì ní pé Majnun, ọ̀dà al-Majnun ní àwọn máa jẹ́ bẹ́ẹ̀ lọ́la pé wọ́n fi bú ànábì.
Láwọn fámìlì kan máa.
Wàláhi tàláhi.
La ilaha illallah.
Al-Majnun ní.
Ẹ máa bá wa tẹ love and like, ẹ sì bá wa sí.
Al-Majnun ní ni wọ́n ń jẹ́.
Ní fámìlì kan ní
Ní fámìlì, torí pé wọ́n fi bú ànábì. Wọ́n pe ànábì lókìdán, wọ́n pe ànábì lókùrọ̀, wọ́n pe ànábì ládàdà, kò sí tí wọ́n sọ́sọ́ ànábì. Ó wá lọ bẹ́ẹ̀. Ẹ wá wo Ìmáàmù Ali tó jẹ́ àkọ́kọ́ mẹ́kẹ́ tó gbà tó jẹ́ fámìlì ànábì. Abdulrahman ibn Muljam mùsùlùmí náà lọ pa á. Ó ra idà, ó bọ́ sí Basira níjọ́ Àlàmísì báyìí, ó sì ra idà fastara saifa bí alfi dirhamin, ó rà ní 1,000 dirham, fasakọ́ usumma, ó sì fi ìwọ sí ata làfàṣàhù tẹ́ ẹ̀ fi ní rí erípa ìwọ yẹn mọ́ mákànjẹ́. Mùsùlùmí náà ló ṣe Abdulrahman ibn Muljam lọ pa Ìmáàmù Ali. Ìmáàmù Ali tó ríru wàhálà yìí, eré ẹ̀ làwọn ọmọ rẹ̀ dé, eré rẹ̀ làwọn ọmọ rẹ̀ dé. Ìmáàmù Hasan ta ló pa? Ọ̀rọ̀ tá à ń sọ tẹ́nìkan ń já nùnú tíra mo kó kalẹ̀ yìí, ẹ wò òun ni tíra tó sọ ń pa rẹ̀ ni. Àwọn Bani Umayya, ikú Ìmáàmù Hasan ọ̀sẹ̀ yìí wọn tíra ni Saudi Arabia mú tíra. Saudi yóò sì ní ta tíra kan àfikún nánsẹ́sì. Òun náà ni Tàríkù Dawlatu Umawiya, Maka mú tíra. Dawlatu Umawiya, Maka mú tíra. Sọ́kìrù Quraysh, Maka mú tíra.
Tíra mẹ́rin.
Ó tún wá kú o, mọ̀kàkó lè já mọ̀kàkó ẹnu eléyìí kalẹ̀ ni o. Tó sọ pé ní ikú tíra yìí náà ó sì karùn-ún.
Tíra Sheikh Adam.
Ọ̀nà Maksuratu bunu Dulayd tí Aidul Wasif min ulama il Azhar òun ló ṣe sariu takmili. Ó ní fakọ́dọ̀ Safau ala Bani Umayya wa ala bakiyatul bakiya illa Abdurrahman Da'ir alladhi farra ila Andalus. Tíra yìí náà tún sọ. Ìsàn kéèyàn kẹ́kẹ́ wọn á dìde kọ́kẹ́ máa sọ̀rọ̀ blandly, òun fẹ́ màdí, òun fẹ́ májáríwù, wọ́n sì ti sọ gbogbo ẹ̀ fún ìdí wọn ti sọ fún. Òdodo ṣé gbogbo tí a máa rún yín parọ́ ni mẹ́lẹ̀ yìí.
Ká tún wá sọ pé eléyìí.
Ìsàn àfáàsì fìmíà ikú ọmọ ọmọ ànábì kò yẹ kí wọ́n pa á. Mùsùlùmí náà ni níbi ogun yìí náà lọ bá lọ, ogun ilé, ogun ọ̀tá, ogun Islam kìí ṣe gèfèrè lọ́pa. Ìmáàmù Hussein Bani Umayya Yazid náà lọ pa. Wọ́n ti ka gbogbo òdì nígbà tí Yazid ti gbérí ẹ̀ wá tán tí ń fi kíní gba lẹ́nu tó kó àwọn sùràfáàwù Ṣáàmù pé ẹ jókòó òun rẹ́yìn ọ̀tá àwọn. Wọ́n ṣerú ẹ̀. Afáàmì fúláwọ̀ ẹ má dé ọ̀rọ̀ mímọ́lẹ̀ o kí n tó bọ́ síbi ọ̀rọ̀. Lẹ́yìn náà ta ló wó Kàábà ńgbà táwọn eléyìí fẹ́ wó Kàábà, Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí wó. Ṣé báwọn mùsùlùmí àwọn Bani Umayya náà ni wọ́n rán yẹn wá láti Ṣáàmù ipe ẹ lọ ṣe ìsọ̀rọ̀ fún Abdallah bunu Zubair, ẹ lọ ṣe ìsọ̀rọ̀ fún. Ó sì sá lọ, ọ̀sá wọnú Kàábà pé wọ́n sá ni wọ́n á máa pa wọnú Kàábà, wọ́n wá ń ju mànjá ní kìlú Kàábà hátà taraka tí Kàábà fi jóná tí ògiri rẹ̀ fi wó. Ṣebí mùsùlùmí náà ni wọ́n. Tọ́ta bá wá rí gbogbo orú àwọn tàdíyàt táwọn tó ti síwájú ìfèsì Bó o ní Mudiru Markaz ṣe ní fèsì bẹ́ẹ̀.
Tí wọ́n fèsì. Bí tẹ́ ń bọ́ nu.
Ibi tí mo ń lọ nu. Mo ní ìdí 10, point 10 Tí n fi sọ pé Sheikh Adam wàlánàtúláhi alalkazibin, tó bá jẹ́ pé ń gbọ́ gbogbo ohun tí mo wí lẹ́nu Sheikh Adam Mubasara.
10 points. Ìdí 10.
Àmọ́ wọ tí wọ́n ní tí wọ́n wá sọ tó bá gbà, lànàtúláhi alalmunkirin, tí gbogbo ẹni tó bá takò.
Fún nǹkan tẹ́ fẹ́ kà kalẹ̀ yìí.
Lẹ́nu Sheikh Adam mo ti gbọ́. Ó lé ní mo kéré, mo sì kéré nínú ọmọ kí Sheikh Adam, mo sì wà lẹ́yìn nínú ọmọ kí Sheikh Adam, àmọ́ mo mọ nǹkan. Wa ma utitu minal ilmi illa qalil. Qalil náà mo mọ, àmọ́ qalil yẹn ó sàǹfààní. Ọmọ tá a ní wọn ò fẹ́ràn, bó o ló ṣe já sí wípé wọ́n ṣe palẹ̀ máa kíkó ẹ̀. Sheikh Adam ẹnu rẹ̀ mo ti gbọ́.
Number one.
Wàlánàtúláhi alalkathibin. Masalasi markasi náà ló ti sọ ọ̀rọ̀ masa kẹ́ Sheikh Adam onídọ́ta bí lẹ́nu wọn jọ́ta bí Habib. Mo wá lọ bá àfáàǹdá ní lásàmájà, àfáàǹdá sì ń sùn lọ́wọ́ lẹ́yìn àyílà. Àwọn ń pe àwọn méjì nínú ọmọ kí wọ́n àfáàǹdá sàràtì, à ń pè kan ní Ìsàhákù, à ń pè kan ní Ìsàhákà, láti fi dá àwọn méjèèjì yàtọ̀. Bàbá wa wàzí ẹ ti Apálàndó òun ni Ìsàhákà, bàbá wa Alápèkí òun ni Ìsàhákù. Ìsàhákà wa ní ẹ̀rí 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 ibà ẹ̀rí àfáà nísìn, àfáà sì sùn, ó wá dúró sẹ́gbẹ́ àfáà, wọ́n ń pè la ilaha illa Allah, la ilaha illa Allah, la. Nígbà tí ó wí ẹlẹ́kẹta fún ọ̀dà ní la ilaha illallah sí akáàkiri ló dé ọlọ́jà Ádámà ni ibi tá a sọ pé ní Ọlọ́run làwọn nù.
La ilaha illallah.
Ṣebí wọ kàtá pẹ̀lú gbogbo tó ń gbé kí ríngìntòn yóò jí ọ, la ilaha illallah ò lè jí ọ, kò sí lọ́kàn rẹ̀. Àfàǹdà la ilaha illallah wọn fi jí, ẹlẹ́kẹta ni wọ́n wí bí wọ́n wí ogun ò ní jí àfi ríngìntòn fóònù.
Bẹ́ẹ̀ni.
Àfi ríngìntòn fóònù ni ó jí. Àfàǹdà dìde, ó dájú Adama kí ló dé? Ó ní mo bímọ ni, ó ní mo bímọ. Bàbá ní sọ̀rọ̀ yìí, ó wá ní mo sì parí 100 Kùránì mo sùn tán sẹ́nìkan tó fẹnu gún Ìsìlámù kóhun àtàlámọdọ́mọ rẹ̀ ọmọ pín. Afárá Ọlọ́run ó bùn sùúrù àbímọ Ọlọ́run gbọ́ Ọlọ́run bọ̀ sọ́mọ tí.
Ṣé òǹdá sàláàtì.
Wàláhi tàláhi súnmọ́bìlá ilẹ̀dí la ilaha illa huwa, ẹnu Sheikh Adam mo ti gbọ́.
La ilaha illallah.
Sọ́mọ tí àfẹ́ sóhun náà là á sọ pé apalẹ̀ máa kó ma rẹ̀ bẹ́ẹ̀. Ẹni.
Tí bàbá fi fẹ́ràn.
Èyí àdẹ̀lílù nu sọmọ tá a fẹ́ apalẹ̀ máa kó ma rẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, sọmọ tá a fẹ́ lọ́wọ́ ní form 4 tí ń dẹ̀ ń paasi nílé ìwé. That was 1972 73.
Káwá lọ da ọmọ yẹn dúró pé làákàyè tó fi ń màwé tó ń sepò kínní yìí, wàá da eléyìí sí lè kéwú. Èmi ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ ń kéwú, bò ló sì wá ní máa kéwú? Tá a bá fẹ́ràn rẹ̀, kí ló dé tí ò ní ọmọ lọ léèwé tó ní iléèwé tó kà á tó máa bọ̀ wá lè kéwú?
Níjó kéwù, irú ọmọ béèyàn níjó kéwù, èèyàn ní kọ́ máa lè kàwé ni.
Ó di mélòó, afa?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, ó wá ní 1979.
Náà.
Àwa fẹ́ ṣe bóòdù náà ti ń kó kọ kínní musabaka, a fẹ́ ṣe ìjìrá. Ọdún yẹn ní 1400, 1400. Àbá ní ká ṣe istikbalu ẹ̀ kí wọ́n ṣe musabaka Kùránì. Mùdírù wa wà nínú àwọn tó ṣe musabaka àti Lárúbáwá.
Bàbá Mudirul Markaz.
Ó imitate Abdulbasit Abdulsamad. Ọdẹ kàkírà náà, walillahi kamal.
Allah.
Kọ́ àwọn fẹ́ bẹ mùdírù pé ẹ máa lóhùn yìí náà ṣe bẹ́ẹ̀ kà á tẹ̀ fi gba first. That was nineteen That was 1979.
Ẹ tún máa bá wa lò ó. 1979.
Sọ ọmọ tá a fẹ́ràn ní ọkà Kùránì, bàbá náà jókòó báyìí, bàbá náà wà ní àwọn mọ̀dọ́bìt tó mú àtọ́. Èyí ń bá o, ó di mélòó?
Ó di mẹ́ta.
Ẹlẹ́ẹ̀kẹrin, 1978, bàbá tún dúró síwájú wa, wàlànàtúláhì alàlkàtìbìn ní markasi. Ó ní Àbíbù nìkan ni mo jẹ́rìí, èmi ní Ọlọ́run tó bá jẹ́ pé àbọ̀ ọ̀sọ́ bẹ́ẹ̀.
Ní bàbá Sheikh Adam.
Tó bá jẹ́ pé àbọ̀ ọ̀sọ́ bẹ́ẹ̀, èmi ní ọba tó dá mi nù. Tó bá pé mo ṣe ìfìtìrọ̀ àwọ̀ ọ̀rọ̀ yìí ni.
Bàbá wa Sheikh Adam ní Habibu nìkan ni mo jẹ́rìí.
Súnmọ́ billahi ilẹ̀ la ilaha illa huwa.
La ilaha illallah.
1978.
1978, ẹ̀kẹrin nu.
Tọ́ ẹ̀karùn-ún.
Náà.
Bàbá tó wá ní àwọn wọn fẹ́ máa kọ́ anídàrúsọ am ní gbogbo ẹ̀yìn àyílà níjọ àrùbíyá. Bàbá ni wọ́n lọ ká lọ́nu Kùránì, ẹnì ọmọ akéwù kan àmà ka Kùránì. Bàbá ní alhamdulilayi, ta ni ó ṣe rọ́ọ̀bù ẹ̀? Alhamdulilayi, ta ni ó ṣe rọ́ọ̀bù ẹ̀?
Bàbá béèrè ńjọ́ náà.
Nínú gbogbo ọmọ akéwù, gbogbo nkálukú jókòó ní masalasi.
Bàbá ẹni tó sojú yín ní.
Ẹni tó sojú mi mọ̀ sọ yìí.
Tó.
Ònkálukú wa ń pé alhamdu mubtada marfu' wa alamatu rafa'i ad-damatu zahira, lillahi jarru wal majrur fi mahali al-khabar. Báwọn yẹn ti àbánilá.
Báwọn yẹn ṣe ń sọ ìrọ́bù.
Babanilá la la. Mudiru náwó lẹ́yìn báyìí, wọ́n ń jẹ́ súdẹ̀ntì jọ́nà pẹ̀lú búlù. Ńgbà tó náwó, bàbá ní aya.
Bismillah.
Ó ní ose mubtada'u jar wal majrur muta'alliqani bi khabari masuf takiduruhu alhamdu thabitu lillah. Bàbá ṣe ọ̀dà masil má pẹ̀júwe mi wá. Mudiru ní zaidun fi dar. Bàbá ní kò ṣe rọ́ọ̀bù ẹ̀, ó ṣe èyí ń náà ní masalasi nìyẹn. Ó di mélòó?
Ó di márùn-ún báwọn.
Tọ́ wọ́n tún wá lọ sí bọ́ọ̀lù orúkọ rẹ̀ tí ń jẹ́ àwọn alárúbáwá kan tún wá wá sínú ọgbà amárikásì 1980. Àwọn afa faham òun ní nakibu am, àwọn afa Abdullahi Salati wà ní àtàfà sàásìlì, wọ́n wà ní sanasansa tẹ̀jìhíyà, wọ́n wá níjọ́ jimá lápàdé wọn. Tọ́ wọ́n á ní kó kálukú máa béèrè. Nígbà tó kan mùdírù Sheikh Adamu sẹ pé òun ní fẹ́ kẹ́ ẹ máa yin ọmọ àwọn wọn sojú báyìí. Mùdírù náwó, lárúbáwá ni ọ̀ya, lárúbáwá àwọn jákẹ́ẹ̀tì ọjẹ́rú ẹ̀wù tó máa wọ̀ yìí, wọ́n á jẹ́ jákẹ́ẹ̀tì and trouser, ó dé fìlà white. Mo gbàgbé orúkọ lárúbáwá yẹn. Ọwọ́ mùdírù wa ní ìbéèrè táwọn fẹ́ béèrè pé Jamiatul Azhar, àwọn kùlìyàtù wo lẹ tún ní yàtọ̀ sí kùlìyà sẹ̀ríà, kùlìyà dáwà, usulu dín, àwọn wo lẹ tún ní tó jẹ́ kùlìyà àdísà? Ah, lárúbáwá ní ìbéèrè tó dáná bá ní làlàlà líkẹ́ tadrusa inak sọfẹ́ kẹ́kọ̀ọ́ mbẹ́ ni bàbá ọ̀sà gbà. Tọ́ wọ́n tún ní ká máa béèrè. Mùdírù tún dìde, wàláhì tàlá.
La ilaha illallah.
Pé orú oúnjẹ wo? Àwa ní rice, a ní àmàlà, a sì ní ẹ̀bà tó jẹ́ ti màhálí. Tó irú àwọn oúnjẹ wo náà lẹ́yìn náà ní tí èso oúnjẹ ìbò?
Mùdírù tún béèrè béèrè bẹ́ẹ̀.
Bàbá tó ní là, bàbá tó àṣà àti rẹ láti pé bàbá ọ̀sáfẹ́. Bàbá dẹ̀ ti sọnù tẹ̀fsíìrì ní 1979 ipe ìfẹ́ tí ànábì Yakub tó ní sí Yusuf ló jẹ́ kó kàdánwò, pé gbogbo ọmọ tí wọ́n bá fẹ́ràn tó sì fẹ́ hàn ọ́ kàdánwò. Wàlànàtúláhì alàlùkàtìmí tó wá pé àbọ̀ ọ̀sọ́ eléyìí pé gbogbo ọmọ téèyàn bá fẹ́ràn jù tó sì fẹ́ wọn ọ́ kàdánwò lára rẹ̀ ló jẹ́ kí ànábì Yakubu kan àdánwò báwọn lára Yusuf.
Allahu Akbar.
Ìfẹ́ lọ púpọ̀.
Ẹ̀kọ́ rí ó jẹ́ mẹ́fà báwọn tẹ̀ ká.
Tọ́ ẹlẹ́keje, bàbá tún wá ní tíra tí wọ́n tún ṣe, tí ẹ bá rí n tó rú yín lójú, ẹ wá sí Markasi, ẹ bẹ̀rẹ̀ ọ̀dọ̀ Muhammadu Habibullah Adam Abdullahi Al-Ilory. Sọmọ téèyàn fẹ́ràn yẹn ọkọ̀ rú ẹ.
Adam ló ṣe tíra bẹ́ẹ̀.
Ee, tíra tiwọn tó bá ní tó rú ọ lójú, lọ́ọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Habibullah, bẹ̀rẹ̀ lọ́wọ́ afa Alabi Makana, bẹ̀rẹ̀ lọ́wọ́ Sheikh Yahya Murtada.
Níbẹ̀. La ilaha illallah. Ọmọdé èèyàn sì fẹ́ràn èèyàn ní kí wọ́n lè béèrè béèrè lọ́wọ́ ẹ̀.
Ó di mélòó?
Ó jẹ́ méje.
Tọ́ ẹlẹ́ẹ̀kẹjọ, bó o ló ṣe jẹ́ sí pé ńgbà tí di àgbọn kọlọ́nkọ́kẹ́, Ọlọ́run fẹ́ kí àbá máa ṣe tẹ̀fsírì ní Dọ̀dọ̀ Barak. Bàbá ní ìní lè gbé tẹ̀fsírì mi kúrò ní Dọ̀dọ̀ Barak. Bàbá fẹ́ tẹ̀ di àgbọn lọ́rùn. Wọ́n wá ní kí afa Abdullahi Salati ọmọ lọ ṣe tẹ̀fsírì, kí mudiru náà máa jáná sí fún un.
Bàbá tó ń rán wọn tẹ̀lé àwọn Abdullahi Salati.
Sọmọ téèyàn fẹ́ràn èèyàn ràn wọn bẹ́ẹ̀.
Ní yóò tó ń rán lọ lọ́dọ̀ bá.
Ó di mélòó?
Ó jẹ́ mẹ́jọ bàbá, ó kù méjì.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Ah, ah.
Ẹlẹ́ẹ̀kẹsàn-án.
Ìyá yẹn pẹ́.
Tọ̀ nígbà tí ìdí àgbọn sí mọ́sálásí 1991.
Gbogbo ẹ̀ pẹ̀lú references ni.
1991. Bàbá wa ní tọ̀ níjọ́ta nàbí Ibrahim kọ́ mọ́sálásí tán, Ọlọ́run òun wọn ní wà á dìn fi nasi bil hajj, ìwọ náà ni o ṣe làdáni hajj. Ẹni tó kọ́ mọ́sálásí ní pèrún ìbọn makirifóònù ohùn rẹ dé gbogbo bí tí ò dé. Sápè ìbọn ohùn rẹ bá ṣe ma ìdí àgbọn jẹ́nàrọ̀ wà á pèrún.
Ìdí àgbọn pè wọn.
Tí jẹ́nàrọ̀ bá pèrún, tó bá jù, tó bá ṣe Allahu akbar, Allahu akbar, yóò jù sí ẹnìkan tí máa ń dáná sí. Afa Dawudu Abdulmajid ní afa Habib afa Dawudu àṣewínú ẹ lọ wọ fídíò rẹ wá.
La ilaha illallah.
Bàbá ní tọ́ ẹnìkan tí máa ń dáná sí mudiru dosẹ́gbẹ́ ìdí àgbọn. Tí ìdí àgbọn bá ṣe Allahu akbar, mudiru ó wí, yóò jù sí Abdullahi Sakama, ọlọmọsà kẹwọn.
Àmín, àmín.
Abdullahi Sakama ó jù sí Bila Markazi afa Zakariya.
Ẹni tí èèyàn fẹ́ràn èèyàn ní ṣe báyìí fún.
Aha. Tọ́ ó di mélòó?
Ó jẹ́ mẹ́sàn-án. Ó kọ ẹ̀.
Ẹlẹ́kẹ̀wá, bàbá ní ah, má lọ sílẹ̀ Lárúbáwá, o lè má fẹ́ wálé má, o lè lọ gbé àfùkárù tí ò ní dùn mọ́ mi tó fi ba gbogbo ṣẹ́ wa jẹ́, ojú ò ní tú ọ bẹ̀tù lọ Bayero University.
Ní Kánò.
Lọ Kánò. Tó bá dé Kánò, bàbá ń bá a sáwàdà báyìí, Professor Aminu lè jẹ́rìí mi lérí ọ̀rọ̀ yìí. Bàbá ń tó bá débẹ̀ kí ọ̀nà máa dé fìlà àwọn Haúsá, máa jẹ súyà. Bàbá ń bá a sáwàdà bẹ́ẹ̀ kó tó lọ.
Màá tí èèyàn fẹ́ràn èèyàn yóò tó máa bá ṣàwàdà.
Tó bá sì a máa lọ kí lọ́dọ̀ Nasiru Kabara. Ó di nǹkan 10 Pẹ̀lú déètì tí mo kà.
10. Tí bàbá fi nífẹ̀ẹ́.
Tó fi hàn pé ìwọ tó bá rí ìtọ́ yàtọ̀ sí mẹ́wẹ̀ẹ̀wá tẹ̀mí kà yìí, mú opposite ẹ̀ wá.
Mọ̀lánà Sheikh. Bàbá yìí jẹ́ níta tí a fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn. Bàbá ti sọ nǹkan 10 tí Sheikh Adam fi fẹ́ràn bàbá Mọ̀lánà Sheikh Habibullah Adam Abdullah Ali Ilori. Tí ó bá wá rí bẹ́ẹ̀, challenge ní fún ọ. Wá sọ bí bàbá ṣe sọ. Bàbá ń sọ pé àwọn wà ń bẹ, èyí tí wọn ò sí ń bẹ wọ́n ń sọ mẹ́wẹ̀ẹ̀wá nu. Tí ó bá wá rí bẹ́ẹ̀, wá mú 10 tiẹ̀ náà wá. Tó o bá mú márùn-ún wá nígbà wọlé. Challenge la fún ọ. Bàbá, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín ya Rabbi.
Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àmín, àmín.
Má fi nǹkan kan ṣe yín fún wa.
Àmín.
Albarka nàbì lọ́dọ̀ Tí ò bá síru yín yìí, tọ́lọ́run ò gbéru yín yìí kalẹ̀, bó o la ṣe fẹ́ mọ nǹkan mẹ́wẹ̀ẹ̀wá yìí?
Sallallahu alaihi wasallam. Allah, mẹ́wẹ̀ẹ̀wá nù.
Tí bàbá fi fẹ́ràn Mọ̀lánà Tó yẹ pé ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ gbòógì ni.
Mẹ́wẹ̀ẹ̀wá nù. Pẹ̀lú déètì ẹ̀.
Téèyàn bá rẹ̀ yọ ọ̀kan téèyàn ò rí mi mọ́, èèyàn mọ̀ pé ah, bàbá nífẹ̀ẹ́ ọmọ. A jẹ́ pé bàbá Sheikh Adam lọ́dọ̀ ti wá o, tàjó lólùfẹ́ bàbá wa Sheikh Adam, wọ́n nífẹ̀ẹ́ bàbá Mọ̀lánà.
Nọ́kútọ̀ ẹ̀yọ̀ kan tẹ́ fi kún ọ̀rọ̀ tí bàbá sọ níbi tafsir.
Náà.
Ipe ní gbogbo ọmọ tó bá fẹ́ràn ọmọ tó fìfẹ́ hàn, ọ̀ọ́kà dánwò lára rẹ̀ o. Tó fìfẹ́ yàn hàn.
Ọkàn àdánwò lára ẹ̀.
Nínú kọ́ máa yàn ọ́ yọ̀jù. Bàbá mi fẹ́ràn mi. Bàbá ó sì ní fẹ́ yìí o. Àbí kí wọ́n sí ọmọ yẹn ní sùtà. Bí wọ́n ti ṣe Yusufu sùtà. Bàbá ní kéèyàn má fìfẹ́ ọmọ tó bá fẹ́ràn ọmọ má fìfẹ́ yẹn hàn. Òun ni pọ́lísì tí bàbá ń lò.
Pẹ̀lú mudir.
Sọ́mọ tiẹ̀ ní ọ̀wà fẹ́ràn. Àmọ́ ibi tí agbára àwọn èèyàn dé, ọ̀tẹ̀ náà ni wọ́n mà. Bàbá ẹnìkan gun kíkọ́ rẹ̀yìn ayé rí. Eléyìí ni ìdí mẹ́wẹ̀ẹ̀wá tí mo kà kalẹ̀.
Ọlọ́run járe yín pẹ́ wá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ká lè máa lọ bẹ̀. Kí àwọn jàmáà wa tí wọ́n sì ń gbádùn wa kí wọ́n máa bá ṣe love and like, kí wọ́n sì máa share prógámù náà. Bàbá, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé bàbá sọ Bí bóyá ìjẹta àbá nà nínú kílípù wọn tá a wò. Bàbá wa ń sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, wọ́n kàn sọ fẹ́rẹ́. Bàbá ní èmi Habibullah ìgbó bàbá mi lẹ́nu rí.
Allah.
Bàbá sọ, àmọ́ bàbá ò wọ́n kàn sọ tí wọ́n bá lọ ń bẹ̀ ayé mọ̀ ní kí n lẹ tún fẹ́ jó sọ pẹ̀lú bá a ṣe wá mọ̀ yín pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam àti bá a ṣe mọ̀ yín pẹ̀lú bàbá Mudirul Markaz tá a sì mọ̀ pé ẹ̀ ní parọ́ ni pé bàbá làwọn ò gbó bàbá àwọn lẹ́nu. A sì rí àwọn ọ̀tá Markaz nínú àwọn ọ̀tá Markaz tí wọ́n sọ pé a ó gbó bàbá rẹ̀ lẹ́nu.
Kí ni òkìlẹ̀ fẹ́ kọ́tà wí àfàmùsùn? Ẹ lè rí oore lọ́dọ̀ ọ̀tá tọ́rọ̀tọ̀ ọ̀fẹ́ ọ ní oore tẹ́lẹ̀. Tọ́lọ̀ fi sọ nábì àwọn àmọ́ pé kúl a'udhu bi rabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil khannas, alladhi yuwaswisu fi sudurin nas, minal jinnati wan nas. Ṣebí ọ̀tá ò ní sọ ńtọ́ dáńpà rẹ̀, tọ́tọ̀ ọba sọ ńtọ́ da Ọlọ́run ní fún ànábì ní kúlọ̀ àwùjọ méjèèjì kò ní sọ fún ọ̀tá ò ní sọ ńtọ́ da.
La ilaha illallah.
Ọlọ́run á padà kan wá dójú tọ̀tá irú èyí tó ṣe fáwọn ọba kan Yusuf alayhi salatu wa salam. Ọlọ́run nígbà tí wọ́n ju Yusuf sí kànga, wa awhayna ilayhi, àwa fi wá àyè ránṣẹ́ sí pé ní latunabbi annahum bi amrihi àdá. Wọ́n ń bọ̀ wá sọ fún wọn tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ yìí o, wà ń la yash'urun, wọn ò tiẹ̀ ní rántí mọ́. Irú ẹ̀rọ lọ́wọ́ padà sí fún àbá Mudiru Markaz. Yóò padà wá sọ fáwọn ọ̀tá wọn, àmọ́ wọn ò ní rántí mọ́. Dẹ̀líìlù ní gbogbo ọ̀rọ̀ tá a kà kalẹ̀ yìí. Tó wájú ọmọ tí ń bí wàá bá rẹ̀ lẹ́nu wáyé tí ẹni kó kúrò ní form 4 tí ọ̀sá lọ asáàtì ọmọ tí ọ̀sá kúrò lé gbà ń lọ léèwé ni.
Wọ́n ìgbà ní kí wọ́n lọ sí Kánò.
Tó ní tó sì gbà. Wáyé tí ẹni kó máa bọ̀ á títí Markaz tó sì gbà. Wáyé tó ní máa lọ lẹ̀ Lárúbáwá.
Tí wọ́n sì gbà.
Òun tí a bá kọ fún jọ́nà pé wà máa ń yẹ tẹ̀rí yasab àdúwà sọ̀dì kọ́wù.
Bàbá Sheikh Adam ni wọ́n kọ́.
Orin tí a kọ ni wọ́n ní kó tu. Àpẹẹrẹ pé kò gbó lẹ́nu, ìdáhùn yẹn ti wà nínú ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ti wà ń bẹ̀. Àìgbó lẹ́nu ní kúrò ní skul. Àìgbó lẹ́nu Wà lọ Kánò.
wà lọ Kánò.
Àìgbó lẹ́nu máa bọ̀ Márkàsì padà. Àìgbó lẹ́nu máa lọ jánásì fún ọmọ akéwù mi. Kò ní á nígbà tó pé mi lọ́mọ yín, yín máa ṣe èmi ní máa ṣe tafsir. Àìgbó lẹ́nu náà ló fi kọ́ síbi tíra pé tẹ́ ẹ bá rí nítorí yín lójú, èèyàn sọ fọlọ́dọ̀ ọmọ àrùn gún ọmọ ọmọ jáde èèyàn sọ fún pẹ́tọ̀ ìyá fẹ́ béèrè nǹkan lọ béèrè bẹ́ẹ̀.
Wíìsì mẹ́wẹ̀ẹ̀wá yóò ti fèsì.
Èsì ti wà ń bẹ̀.
La ilaha illa.
Àmọ́ ẹ̀ lè ríre lọ́dọ̀ ọ̀tá, ẹ má retí oore lọ́dọ̀ ọ̀tá. Kí la pé ọ̀tá ẹ̀ ní ríre lọ́dọ̀ rẹ̀. Abínú ẹni ẹ̀ ní ríre lọ́dọ̀ rẹ̀, kò ní sọ̀rọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò sí oore kan tẹ́ẹ̀rí lọ́dọ̀ ọ̀tá, láyà àtẹ́rì bil jamil, kò ní rí ntọ́ da lọ́dọ̀ rẹ̀. Ń bẹ́ bẹ́ẹ̀ nu ọmọ Markaz náà, mo sọ̀rọ̀ yẹn lánàá. Ọmọ Markaz kan bẹ, ó kàwé, ó jáde Markaz, ó wá lọ lẹ́ Lárúbáwá, ó ṣe first degree, ó ṣe second degree, ó ṣe doctoral rẹ̀. Àmọ́ ọ̀tá Markaz gbogbo ntí ọ̀dà ń paṣẹ àdámù ni máa sọ. Ṣe pé mi ò ní kúrọ́?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ yẹn bá bí mi, wàláhì tàláhì ẹ̀mí parọ́.
Ó ṣe first degree, second degree.
Ó ṣe doctoral, ó wá di 2002, ó wá sọ̀rọ̀ kan gbà tá a lọ kí nílé rẹ̀, kì í sọ ọmọ ilẹ̀ yìí, ọmọ ìgbèríko kan ni, àmọ́ ilẹ̀ yìí ní ń gbé. Ó wá ní lẹ́yìn magribi, ó wá ní òun ti sọ wọ́n ní àwọn àfa Markaz, wọ́n ní wọn ò ṣe dáadáa, wọn ò kọ́ àwọn dáadáa mọ́ Mustafa Markaz, wọ́n ní kò dàbí ìtànà. Mo ní bẹ́ẹ̀ ni, níjọ́ tí wọ́n wà Markaz, àwọn kan ń wò pé Mustafa yìí ṣe wà lẹ́bàáyà, àwọn tí wọ́n ti jáde tipẹ́. Àwọn kan sì ń wò bẹ́ẹ̀ kọ́ tí wàá rí ní gbogbo ayé nù, ẹ̀kọ́ ńlẹ̀ ní gbogbo ayé sí ni, ẹ̀kọ́ dàbí ìtànà. Ó náà njọ́ yẹn èmi wá rò pé bóyá bó ti sọ̀rọ̀, àmọ́ gbogbo ń tà wá ń rí lọ́dọ̀ rẹ̀ nǹkan tí ọ̀dà ni. Ẹ̀ ní gbọ́rọ̀ Markaz dáadáa lọ́dọ̀ rẹ̀. Wọ́n ti dá dúró ní jami'a tí ń ṣe, ó ti ní takaudu ní jami'a tó wà nísìn. Ẹ̀ ní gbọ́rọ̀ Markaz dáadáa lọ́dọ̀ rẹ̀. Ọ̀tánù nínú ọmọ akéwù.
Kò lè sọ̀rọ̀ bàbá ní dáadáa.
Kò ní kì í sọ ẹ sọ ń dáadáa. Tọ́ba rí ntọ́ da Markaz kò ní sọ, ntọ́ bá kú díẹ̀ káàtó ní ó gbèsè ní Facebook. Ọmọ ìgbèríko kan ní Kwara yàn yín ni, ìlú wọn báyìí láàrin kò ju síríìtì náà lọ, láàrin ìṣẹ́jú 3 tì rìn ìlú wọn tán. Tí ó bá jẹ́ pé bọ́ǹbù tó wà lójú títì, àárín ìṣẹ́jú 3 tì rìn ìlú wọn tán. Kò lè gbé ìlú wọn náà.
Torí bí ìlú wọn ṣe rí.
Ibi tó Ìlọrin yà lọ́wọ́ jókòó sí.
La ilaha illallah.
Ọ̀tánu wọ́n wá pọ̀ bẹ́ẹ̀.
Tí wọn ò lè rí gbogbo tí bàbá Mùdírù wá ṣe dáadáa tí wọn ò lè rí.
Pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ Nínú ọmọ Markaz, àwọn tó tún ju yìí lọ náà tó ń bẹ tí wọ́n ju yẹn lọ, ẹ lè gbọ́n tọ́ da ọ̀tá ni wọ́n bá. Àmọ́ Sheikh Adamu ọkọ̀ sẹ́mà, Ọlọ́run ó fi yíhun jù wá lọ. Àwọn tí o kó sábẹ́ yìí, ọ̀tá ni wọ́n. Ẹ̀yìn tí àbá kú tán la tó wọ̀n pé àníyàn bu ni wọ́n fi ń bá bàbá lò. Iṣẹ́ ọwọ́ wọn lẹ́yìn wọn yìí làá fi ń mà. Ìsà sá àfi lòlùmárì yìí sá àti sùnùnùhù. Tí iṣẹ́ ọwọ́ ọmọ yẹn bá burú, ẹ̀rí àníyàn rẹ̀ ó burú, Ọlọ́run ó padà tú àṣírí rẹ̀ lẹ́yìn rẹ̀ bá ẹni ibú lẹ́ni yìí. Bí wọ́n ti ṣe rí nù. Káwá rọ̀tà nínú ọmọ kéwú àfáà mẹ́fà kò jẹ́ gẹ́rùwà ṣebọ́lọ̀ lọ́dá ṣètàn, ó sì jọta fún Ọlọ́run. Ọlọ́run tún wá sọ pé fakhruj fa innaka rajim, jáde, ẹni ẹ̀kọ́ ni ọ́. Ó wá ní fanzurni ila yawmi yub'asun. Eré ibú yìí òun fẹ́ ṣe pẹ́ ni òun fẹ́ máa nu àwọn ọmọ ádámà ni. Lẹ́yìn kọ́ bẹ̀bẹ̀, ó tún ní òun fẹ́ ṣe eré ibú yìí pẹ́ ni. Ọlọ́run lọ́dà o. Tí ó bá sọ̀tà, wọ́n bá nábì lò, Abdullahi ibn Ubayy ibn Salul àtàwọn tí wọ́n dá àdísùl hifik tí wọ́n kúrọ́ mọ́ ìyá wa Aisha. Ṣebí mùsùlùmí ni wọ́n? Ṣebí àwọn tó súnmọ́ ànábì ni? Ọmọ ọ̀dọ̀ Abubakar wà ń bẹ. Ọ̀tá wà fún ànábì àbí òsì bá ànábì?
Ọ̀tá wà o.
Ìsàn àlè fẹ́rú ẹ̀kú, àlè fẹ́ ọ̀tá nínú ọmọ akéwú, àlè fẹ́ ọ̀tá kú. Àmọ́ gbogbo ohun tí wọ́n ń ṣe ìhun, ṣebí kò di máríkàsì kù? Ṣebí Ọlọ́run gbé máríkàsì ga ni. Nígbà tó tún sọ yìí náà gbọ́rọ̀ kọ́rọ̀ wọn náà àwọn ò rí nǹkan kan máríkàsì. Ṣé bí àbá ṣe fi máríkàsì lẹ̀ sí lọ́wọ́ ọ̀hún àbá mi sọ yìí náà dáhùn. Ó di pé ọmọ tí ń jáde ńlẹ̀ ní 480, 500 and something. Ibi tóun bá dé, bàbá diplom, bàbá ti sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ diplom, àmọ́ kò bẹ̀rẹ̀ bó ti yẹ, kò bẹ̀rẹ̀ ní nìzọ̀míyà. Bàbá sọ pé mo fẹ́ dá jámíà lẹ̀. Wàláhì, mo wà ń bẹ̀ ń jọ náà. Afa Yakub, Shehu Yakub Abdallah, ó ní bọ́lá dàálẹ̀ sí bàbá ní àyínà láti bẹ̀rẹ̀.
Allahu Akbar.
Summa billahi ladhi la ilaha illa huwa, nínú masalasi ní jọ náà. Ọmọ yìí wá ti ṣe gbogbo kínní yìí, diploma ti bẹ̀rẹ̀, ó ti àfilétì ẹ̀. Inú àwọn product tó ń kọ́ asáàrí Akéwùmí.
Bẹ́ẹ̀ni.
Ṣé èèyàn lọ Akéwùmí ọmọ kéwù?
Adéwọ̀lú ńkọ́ bàbá?
Adéwọ̀lú ńkọ́?
Yẹ́sì ńkọ́?
Gbogbo wọn bẹ́ẹ̀ inú àwọn product bàbá nù.
Àtúwá ní Mudiru Markaz Haruna Rasheed.
Inú àwọn product bàbá nù. Ìzan ẹ lè ẹ má expect nǹkan kan tó dáa lọ́dọ̀ ọ̀tá. Lọ́dọ̀ ọ̀tá o, ẹ má expect.
Ká má expect
Ẹ má expect ọ̀rọ̀ rẹ lọ́dọ̀ ọ̀tá, tọ̀rọ̀ ọ̀tá ni.
Ọ̀tọ́ sì ní sọ̀rọ̀ yẹn dáadáa.
Kò ní sọ dáadáa, àbí tó bá ṣèṣì bọ́ sí lẹ́nu. Ọ̀tẹ́ sọ dáadáa ń pa ni.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Naam.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Ọlọ́run bá fẹ̀mí yín lẹ̀.
Àmín.
Àlùbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo bí bàbá ṣe bá wa tó, wọ́n bá wa tó dáadáa nípa ọ̀rọ̀ bàbá Mudirul Markaz. Ọlọ́run padà lẹ́yìn yín náà.
Àmín ya Rabbi.
Ká ṣe lè yí láfi kan àlékún àlàáfíà tí Ọlọ́run ti ń ṣe fún bàbá, kọ́lọ́run tó bá wa ṣe àlékún rẹ̀ sí.
Bismillahir Rahmanir Rahim. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bàbá sáà lè béèrè kọ̀díà kan lọ́wọ́ yín sà.
Ẹ béèrè.
Kọ̀díà tí mo fẹ́ béèrè yìí.
Naam.
Ẹnìkan ló bí mi ní àná. Màá ní pẹ̀lú ògbó Ọlọ́run a sì ní program pẹ̀lú bàbá yìí bí wọn. Èèyàn jẹ́ màmú ìlú kan.
Ok.
Àbójó ló yí ẹ̀sìn nílùú kan. Ó wá ṣàṣemáṣe.
Ok.
Àṣemáṣe yìí wá gbé dé ọgbà ẹ̀wọ̀n. Ó wá kù sáátà tí ọdún fẹ́ dé.
Ok.
Ṣé ẹni yẹn, ṣé ó lè pẹran ọdún tí sì ti máa ń pẹran ọdún tẹ́lẹ̀ o, ṣó lè pẹran ọdún ni àbí wọ́n bá pa?
Níbo ni ó ti rówó tí ó fi rà á? Ṣé inú ẹgbẹ́ wọn náà ni ó ti kówó fún yàn tí ó ti rà á? Hòríyà kò ní hòríyà. Bàbá lọ jímà káfí kìyàsí jímà gbé wọn ní alhòríyà kò ní hòríyà, hòríyà kò ní hòríyà Tí ó rà kò lè pa, wọ́n lè pa fún dé àwọn kìnìún yẹn lè pa kí wọ́n pa wọn bíi àfù rẹ̀, wọ́n fi ṣe sàrà fún wọn, wọ́n ṣe sàrà.
tí ó fi pẹran ọdún. Kí wọ́n lè fi ṣe
Ẹ kí wọ́n pa, kí wọ́n lè pa lẹ́yìn rẹ̀.
Kò sí òríyà.
Kò sí òríyà, kò lè jáde. Ṣé yóò ní wọ́n bá ní ẹran ní prison ni?
Débi pé yóò jẹ́ ń bẹ́ẹ̀.
Kò ní jẹ́ ń bẹ̀. Ṣé yóò ní kó máa rọ àmàlà?
Ní prison ni.
La ilaha illallah.
Habsu lọ́wọ́, iṣẹ́ ẹbú ní sì gbé ní débẹ̀. Iṣẹ́ ẹbú.
Iṣẹ́ tí ò dáa.
Kónkálukú náà sí ọwọ́ ara rẹ̀. Tá a bá ní ká padà lọ fájìrì tarikh Sheikh Adam Abdullahi Al-Ilory, ǹjẹ́ ṣé Adam máa búyàn?
Ìbéèrè kan tó nù.
Ṣé Adam-
Sheikh Adam máa ń búyàn?
Ẹ lọ wo tíra wọn. Sheikh Abubakar Gumi radiyallahu ta'ala anhu, àfa ńláńlá ni ní north. Tọ́ àwọn ni wọ́n ń tẹ̀lé Sadauna. Sadauna Kọ̀dìríyà ni, ọmọ ọmọ Sheikh Usman Fodio ni. Tọ́ ọ wá ṣe tíra kan, Lamma Balaktu, tí bàbá rẹ̀ ṣe Lamma Balaktu, Sheikh Usman Fodio ló ṣe Lamma Balaktu 36 sana. Yẹ àwọn tíra yẹn, àwọn kìnìún Sufiya wà ń bẹ.
Nínú àwọn tíra tó ṣe.
Ṣàtọ̀hátì Sufiya. Sheikh Abubakar Gumi jẹ́ nínú ànsọ́ọ̀rì rẹ̀ tí wọ́n jọ pín tíra, tí wọ́n jọ publish ẹ̀, tí wọ́n jọ ṣe gbogbo ẹ̀. Pẹ̀tìngbà tí Sàdáúná kú tán, tí àwọn owó Saudi dé láti fi tàyídì àkídà Wàhábíyà ìtìṣàrò ẹ̀, tọ́ wọ́n ní máa kọ́ mọ́sálásí káàkiri sẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí àwọn oníṣúfì, sì máa ṣe hùjúmù fún wọn ní ìsà àti tẹlifíṣàn. Kí ni sí Ádámù wá ṣe? Ṣé Ádámù búbú Gumi?
Bàbá òbúgún.
Sheikh Adamu wà ní man huwa Sheikh Abubakar Gumi Munsif, yóò sọ gbogbo màá sínú rẹ̀.
La ilaha illallah.
Sheikh ní man huwa Sheikh Abubakar Gumi? Wọ́n ní Sheikh Abubakar Gumi ulida am alif fi 1922 miladiya. تلقى تعليم الابتدائي من والده الذي كان قاضيا، ثم التحق بالمدرسة الوسطى حيث أخذ مبادئ الإنجليزية والعربية، ثم التحق بالمدرسة الشريعة بكانو، وكان من الطليعة الأولى التي أنجبتها المدرسة، ومن الذين أكملوا تعليمهم في مادة تربية بمدينة بخس رضا بالسودان العربي الشرقي. باشر التعليم برهة، ثم انتقل إلى ميدان القضاء وشغل منصب نائب قاضي القضاة الشرعيين ثم قاضي القضاة الشماليين بلقب القاضي الكبير. مكث في هذا المنصب منذ عهد الاستقلال إلى عهد الجنرال مرتضى محمد، حيث أهل إلى معاشي وصار متفرغا لعمل الدعوة تحت إطار جماعة نصر الإسلام، وكان مستشارا دينيا لسيد أحمد بلو في حياته، وكان محترما لدى جميع علماء أوسا، خصوصا عند إنشاء مجلس الشورى الذي كان وزير الجنيد أكبر علماء سوكوتو رئيسا له، وكان حسين آدم الكنوي سكرتيرا، وكان الشيخ أبو بكر جومي مدير عام للمجلس. Ẹ wo gbogbo màá sùn tí wọ́n sọ.
Sheikh Adam.
Tó bá jẹ́ munsif, ọ sọ gbogbo ọ̀fẹ́ sọ̀rọ̀ yẹn, kìí ṣe ebú nìkan, ṣé kò ní dáadáa? Ẹ wo gbogbo dáadáa tí a bá sọ wọn. Bàbá ní wàkánà lìjáwù bainahu wa baina ulama Hausa adian wa salama ila an akhraja kitabahu al-aqidatu as-sahiha limuwafaqati sharia, آجم فيه على مشايخ طريقة القادرية والتجانية المعاصرين له، وانتقد ما في كتاب فيوضات الربانية من كتب القادرية وما في جواهر المعاني من كتب التجانية، واعترض على شطحاته وكفره بها. فقام أولئك برد الفعل العنيف. بابا واسوك والقريب أن السيد أحمد بلو قد كان نشر سطعات الشيخ عثمان فوديو في كتابه لما بلغت 36 سنة، وكان الشيخ أبو بكر جومي من أنصاره عند النشر والتوزيع، وفي الكتاب شطحات كثيرة ولم ينكر عليه. هاجم الشيخ أبو بكر جومي على المفسرين بتهمة أمر الإسرائيليات، وكتب للقرآن تفسيرين اثنين، أحدهما بلغة هاوسا والثانيهما بلغة العربية تحت عنوان رد الأذهان إلى معاني القرآن. وقد أخذ الناس مآخذ وأخطاء، فسبحان من لا عيب فيه ولا خطأ وفوق كل ذي علم عليم.
Allah.
Ṣé èbú wa mẹ́?
Ah, ah, bàbá kò sí ìbú bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ Sheikh Adamu nù.
Àlàyé ni.
Ọ̀rọ̀ Sheikh Adamu nù. Ọ̀rọ̀ Sheikh Adamu nù. Ìsàn bẹ́ẹ̀, ǹjẹ́ nìkan wà lè rí pé mùdírù bùn tí ó sọ pé ó bùn lábímú, ó bùn lẹ́yìn àlàyé? Kò sí. Sheikh Adamu yẹn ṣe.
Bàbá Mùdírù tó ní ní ṣe.
Mo fi sọ pé gbogbo ẹnikẹ́ni Tí n bá ń sọ̀rọ̀ Sheikh Adam láìda, yóò rí khisiyu fi dúnìyà walahu fil akhirati azabun alim. Yóò sì ẹ̀sìn láyé, kọ́dà kọ́ sálọ, kọ́dà kí gbogbo èèyàn kan máa gbà kan máa pè é lẹ́yìn dáadáa, yóò padà sí ẹ̀sìn láyé.
Lẹ́yìn tó bá sọ̀rọ̀ Sheikh Adam láì dáa.
Allahumma, àfi tó wá jẹ́ pé gbogbo ohun tí ń sọ òun máa pọ̀ òdodo lòun sọ lókun. Mo béèrè lọ́wọ́ ẹnìkan nígbà tó ń sọ, mo ní Sheikh Adamu ọ̀dà mú un tí bàbá tiẹ̀ ṣe wá nù lẹ̀ Yorùbá tó ju ti Sheikh Adamu lọ.
Béèrè ni.
Al-Islam fi Nàìjíríà wa Usman bin Fodio, 1946, Sheikh Adamu lọ Egypt ní Jami'atul Azhar. Ẹni tí ń parọ́ òun náà mara rẹ̀, òkùnkùn ẹkùn kó nínú ọmọ Manuel.
Bẹ́ẹ̀ ni.
1946 wọ́n ṣèdánwò fún Jẹ̀rídà Cairo gbé. Kìí sàn tí wọ́n lọ Cairo tí wọ́n parí ẹ̀kọ́ tí wọ́n rówó jẹun tí wọ́n lọ ṣe tí wọ́n tún rédíò ṣe àti jàwálù ṣe ń bẹ̀. Bàbá wọ́n ṣèdánwò fún Jẹ̀rídà Egypt gbé, ó dẹ̀ paasi ni wọ́n fi sínú inú mọ̀tàmárù tí wọ́n máa ṣe ni wọ́n fi máa pè. Bàbá wọn á bẹ̀rẹ̀ pé kéfà Islam fi Nàìjíríà. Bàbá ní dáhùn tí mo dáhùn kò tẹ́mi náà lọ́rùn ló mú mi sọ ọ́ di tíra ni mo fi wá lọ kàwé. Tíra náà wá jẹ́ pé àwọn tí wọ́n ti ṣe first degree ti lò sínú màrọ́jì wọn, ẹni tó ṣe second degree ti lò sínú màrọ́jì wọn, àwọn tí wọ́n ṣe PhD. Wọ́n dáko ẹnìkan, Ambassador Galandasi, Ambassador Galandashi, ambassador Saudi ní 80s, ambassador Nàìjíríà ní Saudi ní 80s, ó wá parí Bayero University. Tíra Islam fi Nàìjíríà wà nù màrọ́jì tó ṣe.
La ilaha illallah.
Ìwọ tó wá ní ṣe Ádámù sí kankan wá mú ìtí bàbá rẹ̀ ṣe àbí tàfà rẹ̀ ṣe wá tẹ́nìkan fi ṣe kiri tó ṣe.
Kó jẹ mẹ́yọ̀ kan wá.
Ẹyọ kan nbola wà á kà nílẹ̀ Yorùbá tí ọ̀sán máa kiri Sheikh Adam. Wọ́n mú ti bàbá rẹ̀ wá, mú tí wọ́n náà ṣe wá. Ni mo fi sọ pé Sheikh Adam ó ṣe ó fi lóga arabiya lógatal Quran. Sheikh Adam ṣe ja'ala lógatal arabiya lógatal Quran wa lógatal Islam, ó sọ di zara'an sọ́ọ̀dì kan ní gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, wa ardan khisba fanama wa athmara wa aina wa ata aklahu kulla ainin mutafisan bi ismi at-tarikhi. Bí ṣe Adamu ti sínú ọ̀rọ̀ ẹnu kọ́, ìwọ mò ń sọ ọ́ dọ̀la, anybody whoever tó bá láyà tó ń ṣe Adamu ṣe kankan kọjá kájọ pàdé báyìí kí n máa bí ní nǹkan ṣe Adamu.
Kìí ṣe kọ̀rọ̀.
Wàláhì tàlá má kọ́mẹ́ǹtì ebú tó bá láyà.
Jáde face to face.
Àfa Ọlọ́run gbàdúrà.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ bàbá.
Ọlátànàbíà Muhammad ọ̀nà àdúrà mi ní gbogbo ọgbà ẹni pé Olúwọba ọba lè wí lè ṣe, ọba tí ń ṣe kẹ́ẹ̀dá rẹ̀ bó ti fẹ́, ọba tí kì í wojú ẹnì kọ̀ọ̀kan kó tó ṣe kẹ́ẹ̀dá rẹ̀ bó ti fẹ́. Tọ́lá máa ń wojú àwọn ẹ̀dá kan yóò fàwé dáadáa yẹ̀yà, àmọ́ ọ̀ bí Ọlọ́run èwo Ọlọ́run ò ní wojú wọn, má wojú wọn, ọba lè wí lè ṣe ni. Bọ́lọ̀ ti ṣe Sheikh Adamu nù, bọ́lọ̀ ti ṣe àlífà rẹ̀ nù, bàbá Mudiru Markaz. Ọlọ́run kó wá gbé wọn lékè abínú ẹni, àfàìmánisẹ́ ni, ọ̀tá alẹ́ ni, ọ̀tá àta ni, ọ̀tá ọkùnrin ni, ọ̀tá obìnrin ni, kò sọ̀rọ̀ yín mú fún ọ ni. Gbogbo ọ̀ràn ọ̀tá tí bá ní sọ̀tá láyé, bó o ti gbé ànábì Muhammad lékè, tó gbé Sheikh Adamu lékè, mọ́sá gbé àbá Mudiru Markaz náà lékè. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bí Ọlọ́run, ọlá títóbi rẹ̀ Ọlọ́run, àlékún àlàáfíà fún bàbá ní gbogbo ìgbà. Bí o ti ṣe tọ́ kàyábà àmàlù àwọn ọ̀tá sẹ̀rí ààrẹ tó máa dá ní mọ́sá máa bá a dá fún wọn. Gbogbo ohun tí a bá wá prepare, ọkùnrin ọmọ Markaz inú wọn ni o, èyí tó jáde Markaz inú wọn ni o, èyí tó wà nù létí ń ṣe aburú náà nù lé náà ni o. Gbogbo ohun tó bá fẹ́ fi ṣe irinṣẹ́ ìbájà fún mùdúró ọlọ́mọba fi ṣe irinṣẹ́ ìbájà fún àtọmọ rẹ̀, òun àtọmọ rẹ̀ àti gbogbo ohun tó kó jọ. Dígí tó náà ń wo kọ́lọ̀ nǹkan fọ ọ̀pẹ́ máa lọ́wọ́. Ìwọ náà tí wọ́n bá ti ṣaburú kí ni ń dùn ọ́ sí? Tó o bá ti ṣaburú.
Tàtọ̀ bá ti láburú.
Ọlọ́run wa inna jundana la humul ghalibun kataba Allahu la aglibanna ana wa rusuli inna Allaha laqawiyyun aziz. Naam.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Àlùbáríkà nàbí lọ́dọ̀ Ọlọ́run kó bá wa wà pẹ̀lú yín sí. La hawla wala quwwata illa billahi al-azim. Àwa jàmáà táwọn wò wá, a ṣe iná àtẹ́yìnà kan fún bàbá wa onílé márùn-ún. Iná àtẹ́yìnà yìí Ọlọ́run fi dùn ànábì wa Muhammadu ni. Ìdùnnú gbogbo ìgbà ọlọ́mọṣàjọ máa bẹ pẹ̀lú yín.
Àmín.
Àwọn tí wọ́n jẹ́ ọmọ kéwú dáadáa.
Sí Maulana Sheikh Adam àwọn ilẹ̀ ń wò yìí, àwọn tí wọ́n gbà tójú tẹ̀yìn, tí wọ́n bá bàbá ṣe, tí wọ́n tún kọ́ mọ́lẹ̀, àwọn ilẹ̀ ń wò yìí. Àwọn tí wọ́n ń kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé bí bàbá Sheikh Adam bí wọ́n ṣe lò gbésí ayé wọn ní, bẹ́ẹ̀ náà ni bàbá tòní náà ń lò. Àwọn ni wọ́n jòkólẹ̀ yìí. Káwá ṣe iná àtẹ iná kan, àlékún ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run kó bá wa ṣe fún bàbá onílé márùn. Albarka nabi lọ́dọ̀ Ọlọ́run. Bisimilahi inna àtẹ̀yìnà, bisimilahi rahman rahim, inna àtẹ̀yìnà kalikauza, fasalli li rabbika wanhar, inna saniyaka wal abtar. Fún ẹni tó bá fẹ́ dá sí ètò yìí àbó oníbèrè kan nípa Maulana Sheikh Adam àbí bàbá Mudirul Markaz, àti fi nọ́mbà tí a pè sí láàrin ìṣẹ́jú 5 ká lè yọ̀ǹda bàbá kí wọ́n lè sinmi.
A ti sọ gbogbo ọ̀rọ̀ náà lérí gbogbo ọ̀rọ̀ tá a sọ ń pa ti dáwọ́lá àmọ́ wíyà táwọn kan ń janu tíráàní.
Wọ́n ti fi tíra bíi márùn-ún, wọ́n ti fi hàn wá nísìn lérí èyí tí wọ́n ti sọ.
Ìwọ ka tíra tiẹ̀, èmi náà ka tèmi. Ò ní ráìtì torí bàbá tiẹ̀ kò ṣe tíra, ìwọ náà rà lọ ń kà.
Bẹ́ẹ̀ ni.
Òun náà ni.
Òun ni wọ́n kó kalẹ̀ yìí, bíi márùn-ún ni wọ́n kó kalẹ̀ yìí. Ẹ̀rí nu. Ọlọ́njà rí yín pẹ́ bàbá, ọlọ́njà rí yín pẹ́, wọ́n fi nǹkan kan ṣe yín, insha Allah. Ká fi opportunity pa wá pẹ̀lú bàbá, ká fi announce program yìí, àlè lórí de wa tí a gbà yọ̀ǹda láti inú ọgbà lọ́hùn àti látẹnu àwọn bàbá. On the 24 August náà la fẹ́ ṣe àlè lórí de nílọrin.
Ọlọ́run jẹ́ àtijọ́ náà lọ.
Àmín, àmín, àmín.
Ọlọ́run jẹ́ ọba wa láyé.
Àmín ya
Ọlá ṣe Adam Abdullahi àlè lórí náà.
Àmín, àmín.
Ọlá dáadáa tí bàbá break record. Gbogbo ẹni tó bá break record lèyàn fi nǹkan kan sun ọjọ́ ayé ẹ̀. Gbogbo ẹni tó bá sì ṣẹlẹ̀ tí ń bá ń da, èèyàn sàmì ẹ̀. Fadhakkirhum bí ayyamillah, àlè lórí dè ẹran wọn létí ọjọ́ náà bí ṣe Ádámù ṣe bẹ gbogbo ayé rẹ̀ tó lò màlíà binashatotin wà àmàlì fi dáwà wà tarbiya, bó ṣe lónù nítorí lo gbogbo ayé rẹ̀ sínú. Èèyàn gbọ́dọ̀ ní ọjọ́ tí ó jọjú ẹ̀kọ́ tá a fi sọ̀rọ̀ man huwa Sheikh Adam lọ́dọ̀ àwọn tí wọ́n àkàsà tarikh, àwọn tí wọ́n ń sọ nǹkan kí nǹkan kí wọ́n lè mọ̀ ǹjàsá ti Sheikh Adam á sọ níbẹ̀. Gbogbo ohun tí Olúwa ṣe fún Sheikh Adam, Olúwa wa aláàánú jùlọ, bá a ti ń wí, ìwọ náà ló ní agbára rẹ, kódìrà rẹ, al-mutlaqatun allati la hududa laha. Òun ló fi dójú ti gbogbo kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe, tí fi ṣeé ṣe lójú kò ní ṣeé ṣe. Ọlọ́run bá fi dójú ti gbogbo kò ní ṣeé ṣe, kò ní bí tí ṣe ṣe fún márkàsì yìí. Gbogbo ọ̀tá alẹ́ tí ọmọ aráàlú sí mùdírù tí wọ́n sáré dé, yọ sáré kó gift lọ, ọ̀tá sì ni àwọn èèyàn náà sì mọ̀ lọ́ta. Ọlọ́run tí wọ́n ń tú àṣírí wọn díẹ̀ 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 díẹ̀.
Tí mùdírù bá ti sáré dé, yóò
Yọ àá, ó ti sojú mi, yóò sì ra nǹkan. Wàláì, mọ̀lánà mudiru, mọ̀lánà mudiru, bí ó ṣe máa pè wọ́n ní ọ̀tá sì ni. Ọlọ́run ti ń tú àṣírí irú àwọn bẹ́ẹ̀. Àwọn yòókù náà tó kù náà, Ọlọ́run kò tó àtọ́rí ọ̀tọ̀ òsè bá gbélé bẹ́ẹ̀ bá da kó tó gbọ́ ọmọ àparò sábẹ́ òun náà jẹ gbogbo oko rẹ tán. Ọ̀tá òsè bá gbélé. Ọlọ́run má jẹ́ kí bàbá mudiru markasi, Ọlọ́run kó má jẹ́wọ́ kọ́ tẹ̀ wọ́n.
Àmín ya Allah.
Ọlọ́run má jẹ́wọ́ kọ́ tẹ̀ àwa náà.
Àmín ya Àmín.
Ọlọ́run má jẹ́wọ́ kọ́ tẹ̀ yìí. Torí ìka gbogbo ńtọ́ da bí ká ó sì bá jẹ́ ni.
Àmín.
Ìka ọmọ ńtọ́ da.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́wọ́ kọ́ tẹ̀ wá.
Àmín.
Bàbá wa ń gbọdọ̀ fún ní máa ń ṣàdúrà àwọn bàbá wa Aláàjì Òṣogbo nígbà kéèké táwa lọ dágbére fún apá báyìí ní tó ọwọ́ kan ò ní tẹ̀ yìí.
Àmín ya Àmín ya
Ọlọ́run ní jẹ́wọ́ kọ́ tẹ̀ mùdírù. Ọwọ́ kan ò ní tèmi náà, kò ní tẹ̀ wọ́n náà.
Àmín.
Ọlọ́run, gbogbo àdójútì rẹ tó máa dá ti gbogbo kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe, jí ó ṣeé ṣe lójú kò ní ṣeé ṣe. Ọlọmọsá gbà bẹ́ẹ̀, Ọlọ́run ọba.
Àmín.
Jẹ́mi bàbá wa mudirul markaz jí ó gùn pẹ́ khidmatan lil Islam wal muslimin wal markaz wal markaziyin. Bẹ́ẹ̀ ni kò ṣe. Ọlá àti tóbi rẹ Ọlọ́run, àlàáfíà tí ó pé ojú owó tó fi ròyìn ara rẹ ìpè ní tí wọ́n ń kì ọ́ bẹ́ẹ̀ pé Allahumma innaka anta salam wa minka salam fàyínà rọ́bànà bisalam. Ìwọ náà lọ́ba àlà, ìwọ lọ́ba àlàáfíà, bá wa sàlàáfíà. Gbogbo ètò nkálukú wa ń rù kí tá a mà ipa rẹ̀ ni wò wá sàn bẹ́ẹ̀, èyí tá a mà ipa rẹ̀ ni wò wá sàn bẹ́ẹ̀. Ọlá àti tóbi rẹ̀, ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run, ọlá àti tóbi rẹ̀. Ọjọ́ àlè lóríde náà, Ọlọ́run jẹ́ ọba wa láyé.
Àmín ya
Ọlọ́run kò gbé wa lékè ẹlẹ́gàn oníkèéta.
Àmín.
Ọlọ́run kò tì wá lẹ́yìn níbi àlè lóríde, má tì wá lójú.
Àmín.
Ọlọ́run jẹ́ alálẹ̀ pẹ̀lú àlè lóríde, má jẹ́ alálẹ̀.
Àmín.
Ọlá àti tóbi rẹ̀ Ọlọ́run, ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run. Suratu Nasri.
Bismillahir Rahmanir Rahim.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان Gbogbo tí ń jẹ́ ọ̀tá markasi, èyí tó súnmọ́ àbá mùdírù markasi ni, èyí tó jìnnà sí wọn ni, ọ̀tá nínú ọmọ kéwu ni, ọ̀tá nínú àgbàlagbà tó ti jáde markasi ni, gbogbo ọ̀ràn ọ̀tá tó bá wà, ọ̀tá tó fojú hàn ni, ìtinú ẹbí ni, èyí tí ò fojú hàn, gbogbo bíkíbi tí sàn jẹ́ tó yẹ pé ọ̀tá náà ni òdiwánu ní í ṣe. Ọlọ́run, gbogbo tí ń bá ń pèpè àpò nfẹ́ fi ṣàbúrú fún wa, bá a fi ṣe irinṣẹ́ ìbájà fún wọn àtọ́mọ rẹ̀.
Àmín ya
Wọ́n lọ́mọ wa búlọ́ọ̀kù yẹn tí ò ní jẹ́ kéèyàn ọlábò ṣiṣe, Ọlọ́run bá a búlọ́ọ̀kù ẹ̀. Ntọ́ bá ṣe òun náà jẹ́ ọ́ dà lé lérí ọlá àti tóbi rẹ̀, ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run. Gbogbo tí wọ́n ń jẹ́nà aburú àfa Miftah, ọlọ́mọ fi ràn wa.
Àmín.
Gbogbo ọ̀ràn Abú ọlọ́mọ iṣẹ́ aburúkú ọlọ́mọ fi ràn wa. Allahumma ij'alna min ibadika salihin alladhina la khawfun alayhim wala hum yahzanun. Allahumma ij'alna min ibadika salihin alladhina la khawfun alayhim wala hum yahzanun. Wala hawla wala quwwata illa billahi al-ali al-azim. Yahya al-markaz wal-mudir wa yahya al-markaziyun al-mukhlisuna lil-markaz wa furu'uhu al-barara al-awfiya wa athabakum Allahu bil-janna. Tó níparí, gbogbo àwọn kan wà ń bẹ, wọ́n wà lókè òkun, àwọn diaspora, olólùfẹ́ ni wọ́n. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín ya
Ọmọ wọn jù wá lọ. Àwọn wà ní Israeli, wọ́n wà ní UK, wọ́n wà ní US, wọ́n gbogbo bíkíbi, wọ́n wà ní Dublin. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Ọkùnrin wọn ni, obìnrin wọn ni, tí a ń fẹ́ràn Markaz, tí a ń fẹ́ràn bá mudiru Markaz, àgbéga tó bù háyà, Ọlọ́run sábà ṣe fún wọn. Ọ̀là yìí bẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn alálàájì wa pátá tí wọ́n lọ sí Mẹ́kà, ọlọ́mọsàjẹ́ wọn lọ́ọ́rẹ́, wọ́n ti dìde eré, wọ́n ti sọ̀kalẹ̀ sọ́run pẹ̀lú ayọ̀. Ọlọ́run tó dá wọn padà wálé pẹ̀lú.